Wọ́n tún ti gbórin jáde, wọ́n tún ti tún lé korin. Iléeṣẹ́ Sugar Links Content, wọ́n tún gbé tuntun dé.
Káyọ̀mọ̀dé kúta sẹ́rù mi, mo bẹ̀bẹ̀ o. Àmì o, ṣàmì ẹ̀. Àjàní mi Kàbákà Bọ́lájí gbé tuntun dé.
Lẹ́yìn FLF, kí ló tún kàn? MMD. Ẹ pariwo ẹ̀. MMD, máikrófóònù mi dà.
Ẹni microphone mi dà, original microphone mi dà.
Ọmọ Bọ́lájí Kàbákà Àjàní tún gbélé yìí jáde. Orin rèé, ẹ gbádùn díẹ̀ mẹ́ẹ̀.
Ẹni wáyé torí kì í ṣe gbọ́gbọ́n, ẹni wá tí orí kì í ṣe gbọ́gbọ́n. Àyànmọ́ ẹ̀dá ò ní dà sí ìbáṣekọ́ lómi ẹ̀rí.
Ẹni wáyé torí kì í ṣe gbọ́gbọ́n.
Ṣe gbọ́gbọ́n o.
Ẹni wá tí orí kì í ṣe gbọ́gbọ́n.
Ṣe gbọ́gbọ́n.
Àyànmọ́ ẹ̀dá ò ní tàsé ìbáṣe kọ́ lómi àrí.
Ah, ẹ tún gbádùn díẹ̀ sí i.
Bọ́lájí mo ṣì nílé wa wà nílé alámọ̀ níbi tá tí mo rìn jáde. Ohun ojú bá rí ẹnu ò gbọ́dọ̀ sọ. Ẹ má ṣe gbé bọ̀rùn bẹ́ẹ̀ délé wọn láyọ̀nù sọ. Ẹ má ṣe gbé bọ̀rùn bẹ́ẹ̀ délé.
MMD ó ń bọ̀ lọ́nà láti iléeṣẹ́ Sugar Links Concept. Producer ńlá náà ló tún bá a produce ẹ̀. Bàbá Ọpẹ́ MMD, máikrófóònù mi dà. Isi Kàbàkà ń pariwo pé.
Original microphone mi